Aláròye máa wí o.
Pípa àwọn afẹ̀míṣòfò àtàwọn ajínigbé máa kó wàhálà ńlá bá ètò ààbò Lateef Fagbemi. Mínísítà ètò ìdájọ́ lórílẹ̀‐èdè yìí, Lateef Fagbemi, ti bẹnu àtẹ́ lu àbá kan táwọn aṣòfin àgbà làbújá ń jíròrò nípa rẹ̀ wípé kí wọ́n máa pa àwọn agbésùnmọ̀mí àtàwọn ajínigbé gbogbo tọ́wọ́ bá tẹ̀ láàrin ìlú. Fagbemi ní èyí kì í ṣe ọ̀nà kan gbòógì tó lè fòpin sí báwọn agbébọn àtàwọn agbésùnmọ̀mí ṣe ń ṣòro bíi àgbọn fáwọn aráàlú nígbà gbogbo lórílẹ̀‐èdè yìí. Fagbemi sọ̀rọ̀ náà níbi ètò kan nílùú Àbújá, níbi tó ti ní pípa àwọn afẹ̀míṣòfò àtàwọn ajínigbé kọ́ ní ọ̀nà àbáyọ sí òkè ìṣòro tó ń kojú ìṣàkóso orílẹ̀‐èdè yìí. Ó ní ó tún máa ṣàkóbá sí i ni. Lójú ìwòye tèmi, kì í ṣe pípa tàbí ìdájọ́ ikú ló yẹ kí wọ́n máa dá fáwọn tó bá jẹ̀bi ẹ̀sùn ìpànìyàn tàbí ìjínigbé. Ó sì yẹ káwọn aṣòfin àgbà tún èrò wọn pa lórí àbá náà nítorí pé kì í ṣe ọ̀nà àbáyọ rárá. Bíjọba bá ń pa wọ́n, èyí kò sọ wípé kí wọ́n dáwọ́ ìwà pálapàla náà dúró, bẹ́ẹ̀ ni wọ́n á máa pọ̀ sí i ni. Mínísítà ètò ìdájọ́ ní bí ìjọba bá fàáké kọ́rí pé dandan ni láti máa pa àwọn afẹ̀míṣòfò àtàwọn ajínigbé gbogbo tọ́wọ́ bá ti tẹ̀ lórílẹ̀‐èdè yìí, ojú ọ̀tọ̀ làwọn ìjọba òkè òkun yóò máa fi wò wá, èyí sì lè ba ìbáṣepọ̀ gidi tó wà láàrin àwa àtàwọn èèyàn náà jẹ́. A gbọ́dọ̀ wò ó dáadáa pé ìpalára gidi ló máa mú wá fún wa. Bẹ́ẹ̀ kẹ̀, a nílò ìrànlọ́wọ́ wọn àti ìbáṣepọ̀ láti ọ̀dọ̀ wọn lásìkò yìí. Ọ̀pọ̀ nínú àwọn orílẹ̀-èdè àgbáyé tí a ní ìbáṣepọ̀ pẹ̀lú ni wọn kò ní juwọ́ àwọn afurasí ọ̀daràn tó bá wà lọ́dọ̀ wọn sílẹ̀ fún wa, nítorí pé wọn yóò máa sọ wípé a máa pa wọ́n ni. Níwọ̀n ìgbà táwọn agbésùnmọ̀mí bá ti mọ̀ pé ikú lèrè ẹ̀ṣẹ̀ ohun tí àwọn ń ṣe, wọn yóò máa sá lọ sókè òkun ni. Bẹ́ẹ̀ làwọn ìjọba ibẹ̀ yóò máa dáàbò bò wọ́n, wọn kò ní máa yọ̀ǹda wọn fún wa. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.